Ṣiṣẹ́ ká jọlá, ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Yorùbá Nation, no going back. Mo kí gbogbo ẹ̀yin èèyàn mi, ẹ káàárọ̀, ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ kú ìyálẹ̀ta. Mo kí gbogbo wa gẹ́gẹ́ bí ojú ọjọ́ bá ṣe rí níbikíbi tí gbogbo wa bàbá gbé wà. Kí wa pé a kú iṣẹ́, a kú àtàárọ̀ lágbára Ọlọ́run. Ọ̀pá oúnjẹ ò ní ṣẹ́ mẹ́nì kankan wa lẹ́nu o, àtijẹ àtimu ò ní nira fún wa. Gbogbo oúnjẹ òòjọ́ wa ò ní bọ́ síbi tó máa nira fún wa lágbára Olódùmarè. Ọkàn gbogbo wa ló máa balẹ̀. Mo kí gbogbo wa. A kú àtàárọ̀. Bàbá mi, Bàbá Bánjí Akíntóyè, a lè ṣe ká má kí yín torí iṣẹ́ takuntakun, iṣẹ́ gidigidi lẹ̀ ń ṣe fún wa ní ilẹ̀ Yorùbá. A kí yín. Ẹ kú iṣẹ́ ìlú lágbára Ọlọ́run, a ní wá yín tì. Ikú tó yáwọ́ ò ní pa yín o. Olóyè Sunday Igboho, ẹ kú iṣẹ́ lágbára Ọlọ́run. Nígbà tí àsìkò náà bá tó, tí a máa gba ilẹ̀ Yorùbá, ojú gbogbo wa pé ẹsẹ̀ wa pèlè, a ní fẹkún ṣèdárò ara wa. Gbogbo ẹ̀yin èèyàn mi, gbogbo ẹ̀yin ọ̀gá mi nínú sọ̀rọ̀sọ̀rọ̀, mo kí gbogbo wa. Tá à ń gbójú síta tàbí tá à ń ṣe jàjàgbara yìí ní bóyá ọ̀nà kan àbí míì lágbára tá à ń ṣe ní tọkàntọkàn ni mò ń sọ o. Ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, àwa ọmọ ọkọ Yorùbá tá à ń ṣe tọkàntọkàn. Mo gbàdúrà pé ní agbára Ọlọ́run Olódùmarè, ojú gbogbo wa ò ní rí bí o. Nígbà tó bá máa tásìkò náà tí a bá máa gbalẹ̀ Yorùbá, a ní fẹkún ṣèdárò ara wa. Gbogbo ẹ̀yin tẹ́ wà lókèèrè, wọn ò ní fi yín sọ̀kò sílé, bẹ́ẹ̀ ni wọn ò ní fẹ́ ru yín sọ̀kò sílé o. Nígbà tẹ́ bá máa wá fi dé ní ayọ̀ àti àlàáfíà, ilẹ̀ máa dé wá bá wa. Ẹ ní délé wá bá sàárè tiwa náà lẹ̀, wọn sì ní gbókùú yín wá ká wa mọ́lé. Lágbára Ọlọ́run, àdúrà wa á gbà, ojú ò ní tì wá. Ọ̀rọ̀ ta tún fẹ́ bára wa sọ pọ̀. Akànnì kákan tí ẹ̀ fọ̀rọ̀ jomi toro ara. Ìbéèrè ló máa pọ̀ nínú ọ̀rọ̀ wa tèmi. Ẹ jọ̀ọ́, ṣé Nàìjíríà ṣì ń ṣiṣẹ́ ṣá? Ṣé Nàìjíríà ṣì work àbí Nàìjíríà ti bàjẹ́ pátápátá, àbó ti fàya? Àbó ti wọmi, Nàìjíríà ti wọnú ìrà. Ìlú tí ènìyàn ṣiṣẹ́ fún odindi 35 years tó fi sin ìjọba, tí ò rí ẹ̀tọ́ gidi jẹ. Ìlú tí òtítọ́ gan ò ṣiṣẹ́ bí òtítọ́ mọ́. Kò sí òtítọ́ mọ́ nínú ìlú yìí. Ẹ jọ̀ọ́, ṣé ìlú yẹn ṣó ṣì ń function ṣá? Ṣé ìlú ni ṣá? Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ò pọ̀, mo kàn fẹ́ kí ẹ bá mi fetí gbéyàwó ọ̀rọ̀, kí ẹ bá mi wọ̀, kò tí ẹ ń ṣe kíní tó pọ̀ púpọ̀, ṣùgbọ́n mo fẹ́ kí gbogbo wa ká jọ fojú ayọ̀, ká jọ fi wò ó, ká wá fi etí ayọ̀ ká fi gbọ́, ká wá digest ẹ̀, oníkálukú wá sọ bó bá ṣe rí lọ́kàn ẹ̀. Ẹ wo bàbá tí mo fẹ́ gbé wá yìí. Ẹ wo bàbá yìí.
I laugh.
Ṣé ẹ rí?
Nigerian police.
Ẹ má bínú o, mi ò mọ bọ́n ṣe ń gbé sí òkè yẹn ni o.
Nigerian police.
Ṣé ẹ rí?
I dey laugh.
Ó jẹ́.
I dey laugh.
Ṣé ẹ rí dáadáa ṣá?
A retired superintendent of police.
Ṣé ẹ rí?
I retired from the Nigerian police in 2023, October 1st.
2023. Àwa ní 2025 báyìí.
Since then, nothing has been paid to me. Just 2 weeks back, they called me that they are going to pay me 3 million naira.
Ṣé ẹ gbọ́? Mo fẹ́ pause àárín yẹn.
What for?
Èèyàn tí ó ti retire láti 2023, Ó ṣẹ̀ṣẹ̀ wá di 2025. Ṣé ìlú gidi láwa yẹn ṣá? Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá pè ní bíi 2 weeks nísìn wípé wọ́n máa fún ní 3 million. Owó kíni? Ṣówó ajá àbówó ẹran? Ṣówó ogbó ni àbówó sìgá? Kí ẹ máa sọ̀rọ̀ lọ, bàbá.
They say that is my pension.
Ṣé ń gbọ́?
Lo and behold, the ₦3 million is not just all the whole pension.
Ṣé ń gbọ́ o?
That ₦1 million is my arrears for the time from the time I retired to date.
Arrears.
Then ₦2 million is my entitlement.
Fódìndí 35 years. Máa yẹn sọ̀rọ̀ títí títí, ó ń bomi lójú fún odindi thirty five years.
I cannot serve this country for good 35 years and being paid ₦2 million.
thirty five years. 2 million.
The devil is a liar. Please, the IG, let the IG hear this.
Ẹ bá wa pín.
I'm a, I was a superintendent of police before retired, retirement.
Ẹ pín ètò kán lè mọ̀ pé ohun táwọn ń ṣe kò dáa. Ẹ bá wa pín, ẹ pín. Ṣé ẹ gbọ́?
Even if your brother happens to be a police superintendent of police today and he is being asked to take ₦2 million home as a retirement benefit,
Superintendent police. 2 million Owó kínni? 35 years.
Ask yourself if it will be well.
Èló nìyẹn jẹ́? Ah, Naija o.
I am not collecting that money. I am not going to collect that money. Let my service be in vain. I don't give a shit. I don't have money. And ₦2 million will not solve or make me being a rich man. It will never.
Ó yá.
I'm not rich. And because of, I will not, I no.
Ojú ẹ̀ pọ́n wá pẹ̀lú ẹ̀dùn ọkàn ló fi ń sọ.
Wasted all my years thinking that I'll take something home after retirement. All the police will do is to give me ₦2 million.
2 million, 35 years.
What a shame. And I said, I serve my father's land.
Owó òṣì, owó ìranù.
I serve my country wholeheartedly.
Fún 35 years. 35 years.
Then my benefit will be ₦2 million. Ah, please, I want the world, the whole world to hear this.
Ó yá. Gbogbo a ti gbọ́. Àwa ti gbọ́, a dẹ̀ tí bá yín gbé jáde sí gbangba.
₦2 million.
2 million.
A superintendent of police.
Ṣé ẹ rí? Ẹ wojú bàbá yẹn. 2 million. 2 million fún 35 years.
I want the federal government to do something about this.
Níbo? Ṣé òtítọ́ wà mọ́ ni? Ìlú tó òtítọ́ ti sọnù.
If the federal government will not take action.
Bó ti ẹ wojú bàbá yẹn.
On my own side,
Ẹ
I'll fight my battle the way by myself. I'll fight it the way to see if
Ṣé ẹ rí? Ẹ wojú bàbá yẹn.
I'll fight it my own way.
Ṣé ẹ rí pé ó ń sunkún ni?
No problem.
Èèyàn ṣiṣẹ́ fódìdí thirty five years.
But let the federal government do something.
Ẹ tún fẹ̀tọ́ ẹ̀ dùn.
How can I serve the Nigerian police? I dedicate my life. I dedicate determination, everything to serve this country. 35 years coming down home. You are giving me 2 million naira.
2 million. Ṣó dáa?
What for? What for? Come on.
Ó yá.
You will learn. Oh. You will learn it the hard way. Please.
Ó yá. 35 years. Tó bá jẹ́ five five hundred gan ló bá fi ń pamọ́ lójoojúmọ́ ní 35 years, ó gbọ́dọ̀ níye tó máa jẹ́ lójoojúmọ́. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ nílùú tó lọ́ba tó ní ìjòyè?
Ní Nàìjíríà tá a wà yìí, ṣé bó ṣe yẹ kó rí nìyẹn, gbogbo ẹ̀yin èèyàn mi? Àní kò sí bó ti tọ́ mọ́ ní Nàìjíríà. Bó ti gbà òun ló kù, ilẹ̀ Yorùbá ló kù tó lè bá wa parí ẹ̀. Kò sí ọ̀nà àbáyọ kan tí tó lè kó wa yọ nínú ọ̀rọ̀ yìí, tí ọkàn gbogbo wa lè fi balẹ̀, tó níṣẹ́ ọwọ́ máa ṣiṣẹ́ tó máa rérè ọjà, tó níṣòwò máa ṣòwò tó máa jèrè, tí gbogbo àwọn oníṣẹ́ oṣù gbapà tí wọ́n máa gbádùn ní gbẹdẹmukẹ. Òun rèé, tó bá wá yá, wọ́n á ní àwọn ọlọ́pàá, wọ́n á ní wọ́n ń hùwà tí ò dáa, wọ́n á ní wọ́n corruption ò tán láàárín wọn. Kíni nígbà tẹ́ ẹ bá ń fi ìyà jẹ wọ́n, èèyàn ṣiṣẹ́ fún odindi 35, tẹ́ bá gbọ́ owó tó ń gbà náà, owó tó ń gbà, owó salary tí wọ́n ń gbà, bíi kéèyàn máa ṣépè fún ìjọba ni. Owó tí wọ́n ń gbà gan ò tó nǹkan kan. Àwọn yẹn náà á wá mólè mọ́lẹ̀. Ẹ wá wò ó, ńgbà téèyàn wá serve odindi 35 years, ọdún kọ̀ọ̀kan, ọdún kọ̀ọ̀kan kọ̀ọ̀kan lọ́nà 35, tó wá wá pension, tẹ́ wá fi 2 million lọ, 2 million, ẹ jọ, kí ló fẹ́ fi ṣe? Ṣé 2 million yẹn, ẹ sì wo age bàbá yìí, kò tí ì ṣẹni tó dàgbà jù, bóyá kó sì jẹ́ bí 60 something or 70. Tí ẹ bá wá rò pé ó máa tètè kú, torí mi ìbẹ́ lọ́hùn pé kí bàbá yìí tètè kú, tẹ̀mí ẹ̀ bá wá gùn, ṣé 32 million yẹn, ṣé ó tó ó ṣe nǹkan kan tó máa máa jẹ títí dọjọ́ kú? Ó níyàwó, ó lọ́mọ. Ìyẹn la tún ní ká mú wá fún yín lálẹ́ yìí, kí gbogbo wa ká tún jọ jomi toro ẹ̀. Gbogbo èrò ọgbà ọkàn yín, bẹ́yìn náà bá ṣe rò sí, ẹ bá mi fi sí comment section. Ẹ bá mi share, ẹ bá mi like, ẹ bá mi love ẹ, kẹ́ ẹ dẹ̀ pín kó kárí ayé. Ẹ máa bá mi wò ó, kẹ́ ẹ máa bá mi ṣe dáadáa ń bẹ̀. Gbogbo ẹ kò ná yín ní nǹkan kan. Kẹ́ ẹ máa tẹ love, kẹ́ ẹ máa tẹ like, kò ná yín ní nǹkan kan. Ìyẹn náà lèmi náà fi máa mọ̀ wípé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ mi, ẹ wà pẹ̀lú mi. Tọ́lọ́run ò dẹ̀ ní fi yín lẹ̀. Ojú tẹ́ ẹ fi ń wò mí ò ní fọ́ o. Etí tẹ́ ẹ fi ń gbọ́ mi báyìí kò ní di. Ọwọ́ tẹ́ ẹ fi ń bá mi tẹ like, love, tẹ́ ẹ fi ń bá mi ṣe comment yẹn, àá, ire ayọ̀ lẹ máa máa fi gbé, ẹ ní fi gbókùú ọmọ láéláé. Agbára Ọlọ́run. Àdúrà yín á gbà o. Ibi tẹ́ ẹ wá ti ń rí owó tẹ́ ẹ fi ń ra data, tẹ́ ẹ fi ń wò wá, àárẹ̀ ó máa máa pọ̀ sí i nítorí àwọn bàbá ní àbùdí ń tolókun, àbùdí ń tọlọ́ṣà. Kò sẹ́ni tó ń rí pa lára, tó ń rí pa ọgbẹ́ lára omi. Agbára Ọlọ́run. Ibi tẹ́ ẹ ti ń bu owó yẹn kò ní tán bẹ̀. Agbára Ọlọ́run. Ojú ò wá ní tì yín o. Èmi náà lolólùfẹ́ yín tí mò ń fẹ́ yín fún re. Tẹ́yin náà dẹ̀ ń fẹ́ mi fáyọ̀, tí ire ayọ̀, ìbùkún, ìgbéga tí ò ní tán nínú ilé wa láyé àti láéláé. Títí dìgbà míì tá a máa ríra. Ire o. Ẹ ṣeun o.